QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kinní kan fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa wípé ẹ dákun, ọ̀rọ̀ kan bẹ tí à ń sọ lọ ní àná àbíjẹta, ọ̀rọ̀ náà tí wàá fẹ́ máa kọjá bó ti yẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe rí ní area ibi tí studio tiwa wà ní Ghana, area ibi tí studio wa tó wà ní Ghana, zone kan bẹ tó jẹ́ pé náà yẹn ó ń disturb wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo sọ fún yín pé ó ṣẹlẹ̀ níjẹta náà, ẹ̀hẹ́n. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa o, ẹ̀yin fans wa. Kò ń ṣe gbogbo èèyàn nìkan tí mo sọ ìdálé lórí, but ẹ̀yin tẹ́ bá ní orí ọ̀fẹ́ àti nídìí generator tá a sọ níjẹta yẹn, because ó yẹ ká ti wá sórí ètò látàárọ̀, ṣùgbọ́n iná yẹn tún ní fault, kò dẹ̀ kí n ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ṣé wàá nìkan tí mo sọ yìí kò ń ṣe general donation, ó kàn wà fún ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tó bá jẹ́ pé ẹ ní agbára, èèyàn kan lè get generator yẹn fún wa. Mi ì fẹ́ kó jẹ́ nǹkan tá a máa disturb gbogbo member, especially ẹ̀yin tó bá jẹ́ pé business yìí ò ṣe nǹkan tó fẹ̀ àbí tó tóbi lọ títí, ẹ má dà sí i. Tá a bá rí èèyàn kan ṣoṣo tó lè ra generator yẹn fún wa ní QH Radio, inú mi á dùn, tàbí kí n sọ pé inú wa á dùn. Mi ì fẹ́ kí a máa dáwó. Tá a bá ti wá wo kíní yẹn within ọjọ́ 2 sọjọ́ 3 tí ò bá sí, àmọ́ pé load yẹn Quadri Hamzat àtọ́gbé fúnra rẹ̀ ṣe ẹgbẹ́ nǹkan mi wà tó pé tá a bá sọ fún fans, tí fans bá turn up, fine, but tí fans yóò bá ti turn up, èmi gangan máa rà fúnra mi nìyẹn. Bóyá táwọn èèyàn sọ ni pé tá a bá nídìí nǹkan ní QH Radio, wọ́n ló wu àwọn kó jẹ́ pé fans ló máa get ẹ̀ fún wa. So ọ̀rọ̀ generator yẹn, ó dàbí pé àti nídìí tó ló tún dìlé wa lẹ́ni náà, àmọ́ nǹkan tó ń ṣe transformer tó supply bíbá. So tá a bá rí ẹni tó lè get generator yẹn fún wa, tẹ́ bá ní interest láti get ẹ̀ fún wa, ẹ lè bí mi léèrè personally pé ẹ gbọ́rọ̀ generator o, èló ni o? Tó bá jẹ́ nǹkan téèyàn kan lágbára ti ṣe fún wa, tó bá dẹ̀ jẹ́ nǹkan tẹ́lẹ̀ tẹ́ni ẹ rò pé òkè, ẹ jẹ́ kí n fún yín ní half, but mi ì fẹ́ kó jẹ́ general donation, mi ì fẹ́ kí gbogbo yẹn máa dára wọn láàmú, àyàfi tẹ́ bá ní interest láti donate. But nǹkan tó wù mí jù ni pé tá a bá rí èèyàn kan tó lè rà fún wa, àbá rí èèyàn kan tó kàn rò pé òkè òun lè fún wa lówó half, àbẹ́yìn náà kàn rò pé ẹ lè fún wa níye báyìí, tàbí tó bá wù yín lọ́kàn pé ẹ̀yin náà fẹ́ donate personally, but mi ì fẹ́ compulsory donation ilé bí àwọn tá a máa ń ṣe fáwọn tó bá need help wa. Iléeṣẹ́ wa ló ní ìdílé tó bá jẹ́ pé ó rọrùn bẹ́ẹ̀ tí mo wish nìyẹn, inú mi ò bá dùn téèyàn kan bá lè rà fún wa, tàbí tá a bá dẹ̀ rí èèyàn bí kan tó lè rò pé òkè. Àfi gbogbo èèyàn tẹ́ bá kàn rò pé òkè ẹ̀yin náà fẹ́ donate, ẹ fẹ́ donate, tẹ́ bá fẹ́ donate, ẹ free láti donate o, but mi ì fẹ́ force yín. Ẹ ṣé gan ni. Mo kàn ní kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé generator yẹn àti nídẹ̀. Now, ẹ jẹ́ ká lọ lórí program ti àsìkò yìí, ká lọ lórí program tí a gbé wá fún ilé ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ justice for Mohbad tá à ń sọ yẹn, àwọn èèyàn ti refer ẹ̀ sí president orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ké sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n làwọn fẹ́ fún Tinubu ní ìmọ̀ràn wípé no justice for Mohbad, no peace for Nigeria. Wọ́n ní ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n ń ta sílẹ̀ ní Nàìjíríà, wọ́n ló pọ̀ jù. Wọ́n làwọn fẹ́ pe àkíyèsí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sí nǹkan kan, wípé kán ṣàkíyèsí pé ikú Mohbad yẹn, as a president of Nigeria, wọ́n máa sọ nǹkan kan. Àwọn àgbààgbà kan ló pè mí tán ṣe ní tìyẹn pẹ̀lú mi pé ẹ ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ṣé wọn mọ̀ pé láìsí justice fún ìmọ́lẹ̀ aláìṣẹ̀ tí wọ́n pa, táwọn kan pa, tí ààrẹ ò dẹ̀ bá wa dá sí. Wọ́n ní kò má tí ì sí ọjọ́ kan tí president Nàìjíríà máa fi dá sọ̀rọ̀ yẹn. Wọ́n ní ká pariwo síta. Ẹ̀yin náà bá wa share program yìí dáadáa. Wọ́n ní kí Tinubu kí wọ́n fura o lórí bí Nàìjíríà ṣe dàrú tán yányán. Wọ́n ní kán gbìyànjú kan sí kán tiẹ̀ ṣe nǹkan kan. Wọ́n ní kán gbìyànjú kán tiẹ̀ sọ nǹkan kan. Wọ́n ní kán gbìyànjú kán ṣàlàyé, kán bọ́mọ Nàìjíríà sọ̀rọ̀, kán ràn wá lọ́wọ́ lórí justice fún Mohbad. Ẹ̀yin olólùfẹ́ wa, ìkànnì yẹn. Ẹ̀kejì, lórí ọ̀rọ̀ pípadà sílé olóyè Sunday Igboho, àwọn èèyàn tó sọ̀rọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà lórí ọ̀rọ̀ yẹn náà.
Ọ̀nà méjèèjì tá a máa lò nìyẹn. Gbogbo yín tẹ́ máa dá sí ètò kẹ́ ẹ lè wà standby. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan ká fi yà sí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sórílẹ̀‐èdè Saudi Arabia. Ẹ wo, tẹ́yìn náà bá fẹ́ lọ sí Saudi, bóyá ẹ fẹ́ lọ ṣe hajj àbẹ́ fẹ́ lọ ṣe umrah, ẹ má dára yín láàmú. Ẹ gbìyànjú kẹ́ ẹ darapọ̀ láti tẹ̀lé iléeṣẹ́ tó ti ń kó àwọn èèyàn lọ. Èmi náà kúkú ti tẹ̀lé wọn lọ́mọdé, sọ fún yín pé tested and trusted ni wọ́n, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Fẹ́yìn tẹ́ bá fẹ́ ṣe hajj lọ́dún 2024, ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun, àbẹ́yìn tó jẹ́ pé ẹ̀yin tó jẹ́ pé umrah lè fẹ́ ṣe gbogbo ẹ̀, ẹ gbìyànjú kẹ́ try kẹ́ kàn sí wọn níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ jáde iléeṣẹ́ wọn lókè lọ́mú padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun náà ní tiwọn. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, àwọn gangan ni wọ́n máa gbé: +1 780 680 2184. Fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí hajj lọ́dún 2024, àbẹ́yìn tẹ́ fẹ́ ṣe umura ní Saudi, wọ́n máa ń tọ́jú alálàájì wọn gan-an. Ẹ dẹ̀ má lọ kó sọ́wọ́ àwọn tó máa gbá yín. Lẹ́ẹ̀kan sí, fóònù nọ́mbà wọn lílé: +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Now, ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò, gbólóhùn méjì ni. Ọ̀rọ̀ justice fún Mohbad, àwọn èèyàn fi ké sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé àmọ̀ pé látàrí pé orílẹ̀-èdè Nàìjíríà ń gbóná, nǹkan ò rọgbọ, nǹkan ò dẹ̀ lọ déédéé, òun ló fà tó fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn adigunjalè, ọ̀pọ̀lọpọ̀ àwọn ajínigbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe nǹkan tí ò dáa. Kẹ́ ẹ lè ṣe ẹlẹ́rìí nǹkan tí mò ń sọ, ẹ jẹ́ kí n ṣàlàyé, kí n ka ìròyìn kan fún yín. Wọ́n ní ilé ẹjọ́ ní kí wọ́n lọ yẹgi fún pásítọ̀ kan àtàwọn èèyàn márùn-ún míì tó jẹ́ pé wọ́n fọ́ báńkì méjì. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bí ìròyìn yẹn ṣe lọ, ẹ lè compare ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Nàìjíríà. Wọ́n ní ilé ẹ̀kọ́ gíga kan ní ìlú Àkúrẹ́ tí wọ́n jókòó sílùú Àkúrẹ́, wọ́n ní wọ́n ti dájọ́ ikú fún àwọn èèyàn mẹ́fà kan tí wọ́n jẹ̀bi ẹ̀sùn ìdigunjalè lọ́dún 2011. Nìkan tí mo sọ yìí ti ṣẹlẹ̀, wọ́n ṣe ìdájọ́ ikú fún wọn báyìí báyìí ni. Wọ́n ní 2011 ni wọ́n kópa nínú ìdigunjalè yìí nílùú Àkúrẹ́ àti Ìdànrè. Nínú àwọn ọ̀daràn tí wọ́n dájọ́ ikú fún yìí láti rí pásítọ̀ kan, Adéwálé Adélù, àti àwọn márùn-ún míì: Ìkẹ́chukwu Maduagbo, Fáyẹmí Olúbùsúyì, Rọ́pò Adélẹ́yẹ, Délé Ọ̀tọ́pà àti Báyọ̀ Ọmọtọ́ṣọ́. Ilé-ẹjọ́ gbé ìdájọ́ náà kalẹ̀ pé wọ́n jẹ̀bi ẹ̀sùn ìdigunjalè nígbà tí wọ́n kọlu àwọn báǹkì kan tó wà ní Àkúrẹ́ ní ọjọ́ 19 oṣù kọkànlá àti lọ́jọ́ 8 oṣù kejìlá ní Ìdànrè. Ọwọ́ àwọn agbófinró iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ó tẹ̀ wọ́n tí wọ́n sì kó wọn lọ síwájú ilé-ẹjọ́. Lọ́jọ́ Ìṣẹ́gun ní ilé-ẹjọ́ gbé ìdájọ́ kalẹ̀. Ní ìgbà tí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀, wọ́n fi ẹ̀sùn onígun mẹ́rin kan àwọn ọ̀daràn yìí, eléyìí tó dá lórí ìgbìmọ̀pọ̀ láti hu ìwà aburú, ìdigunjalè, nínú nǹkan ìjà olóró lọ́wọ́, tí wọ́n sì padà kó wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n Olókùúta.
Agbẹjọ́rò tó fi ẹ̀sùn kàn wọ́n, FK Salami, ó sọ fún ilé ẹjọ́ pé àwọn ọ̀daràn yìí wọ́n gbìmọ̀ràn pọ̀ láti digunjalè ní òpópónà Oyèmẹ́kùn Àkúrẹ́ pẹ̀lú ìbọn AK-47, àdó olóró àti àwọn nǹkan ìjà míì. Ó tẹ̀síwájú pé wọ́n jí 30 mílíọ̀nù náírà àti fóònù oríṣiríṣi tó fi mọ́ àwọn nǹkan olówó iyebíye míì. Àwọn ọ̀daràn náà wọ́n tún ṣe ìkọlù sí ilé ìfowópamọ́ First Bank kan tó wà ní òpópónà Yaba ní Ìdànrè ní aago 2 ọ̀sán ọjọ́ 8 oṣù kọkànlá nínú 2011, níbi tí wọ́n ti jí mílíọ̀nù 4 náírà gbé. Olùpẹ̀jọ́ náà sọ pé ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí tako abala òfin orílẹ̀-èdè Nàìjíríà 6B àti 12A àti B tó ní ṣe pẹ̀lú nǹkan ìjà olóró. Àwọn igun méjèèjì wọ́n wí àtótónu wọn níwájú adájọ́, wọ́n sì pe àwọn èèyàn láti wá jẹ́rìí. Nígbà tí ó gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ Yẹmi Fásánmi lọ́jọ́ Ìṣẹ́gun sọ pé olùpẹ̀jọ́ fi ẹ̀rí tí kò lẹ́jà ń bá kàn nínú, ó fi kí ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Ó ní àwọn ọ̀daràn náà wọ́n lẹ́nu, wọ́n sì jẹ́ pé àgàn ti jẹ́wọ́ lórí kíkópa nínú ìdigunjalè náà. Torí náà adájọ́ bá gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, ó sì sọ pé kí wọ́n lọ yẹgi fún wọn títí tí ẹ̀mí yóò fi bọ́ ní ara wọn. Ibi tá à ń lọ níbẹ̀ àti nǹkan tá a fẹ́ lò pẹ̀lú ìròyìn yẹn òun ni wípé Nàìjíríà ò fararọ. Látàrí pé Nàìjíríà ò fararọ, àwọn igun èèyàn kan ní orílẹ̀-èdè Nàìjíríà wá ń ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n tètè wo ọ̀nà tí wọ́n lè gbà láti ran àwọn ìdílé Alọ́ba, kán wo ọ̀nà tí wọ́n lè gbà láti tètè ran àwọn èèyàn tó ń béèrè fún justice fún Mohbad lọ́wọ́, láti jẹ́ wípé kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kán sọ̀rọ̀ jáde lórí ikú Mohbad. Wọ́n ní kí ààrẹ gbìyànjú gẹ́gẹ́ bí number one ní Nàìjíríà, ó yẹ ká ti gbọ́ nǹkan kan lẹ́nu wọn lórí ikú Mohbad. Wọ́n ní àkọlé ọ̀rọ̀ wọn tí wọ́n bá mi sọ yẹn, wọ́n pè ní "No justice for Ìmọ́lẹ̀, no peace for Nigeria." Bí wọ́n ṣe sọ nìyẹn. Wọ́n ní kí Tinubu dàkókò fura o lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ìtàjẹ̀sílẹ̀ Mohbad ń ké ní Nàìjíríà, kò dẹ̀ ké ní Nàìjíríà nìkan, ó ń ké káàkiri gbogbo àgbáyé ni. Wọ́n ní bóyá tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá lè jáde sọ̀rọ̀, tí wọ́n bá lè bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ní ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó lè mú àdínkù sí ìṣòro eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà. Bákan náà lórí ọ̀rọ̀ ti Sunday Igboho, wọ́n ní kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé olóyè Sunday Igboho ti wọlé padà sí Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá káàkiri, wọ́n ní àwọn rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ pé kán fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho, kí wọ́n fà mọ́ra gẹ́gẹ́ bí ọmọ, kí wọ́n má sọ pé ọ̀rọ̀ òṣèlú tó lè kú Nàìjíríà lọ́jọ́ sí, ká má sọ pé náà làwọn tó máa gùn lé. Wọ́n ní ká gbàgbé ọ̀rọ̀ òṣèlú, ká fa Sunday Igboho mọ́ra látàrí pé báwo ni wọ́n ṣe jọ máa tẹ̀síwájú láti tún ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà ṣe. Kò jẹ́ bó ti jẹ́, kò jẹ́ bó ti lóun ó jẹ́. Ẹ̀yin yẹn wá ọ̀rọ̀ méjèèjì tá a gbé wá nìyẹn o. Èrò ọkàn yín lórí ẹ̀, ẹ̀yin lè máa decide, ẹ̀yin lè máa dé gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ̀yin lè máa dé lórí, ẹ̀yin lè máa dé ládé. +233 578 482 980, +233 578 482 980. A ti ṣe ojú òpó lẹ̀ lórí sísọ táwọn èèyàn sọ fún Tinubu pé kó wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ ikú Mohbad. Kí lè rí sí i lórí sísọ tí wọ́n sọ pé kí Tinubu kó dákun kó wo ọ̀rọ̀ yìí yẹ̀ wò? Ẹ̀lú ẹ̀ káàsán o.
Ẹ káàsán, Alájí.
Ẹ màmá káàsán.
Ẹ káàsán, Alájí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ní sórí ẹnu kọ́ yìí.
Gbìyànjú látàárọ̀. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Tó àwọn ọ̀rọ̀ tá a máa gbé wá sórí ètò nìyẹn o.
Mo kí gbogbo ara lé o, mo kí jíjí bàbí ayébọ̀bọ̀ àti àdùfẹ́ everybody, mo jẹ́ kẹ́yìn náà ọ̀gá níṣẹ́ pápátá.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
Ṣé rí ọ̀rọ̀ president ẹbí kan dá sọ̀rọ̀ tẹ Mohbad? Ṣé rí àwọn adarí wa ní Nàìjíríà, wọ́n ti gbé èṣù mì. Kò sí àánú, kò sí àánú ẹnì kankan lójú wọn. Ìbẹ́ gbọ́ tí gómìnà Lagos State sọ pé oríṣiríṣi là ń rí lu yìí tá a máa ka.
A ti rí wọn rí tí wọ́n rán aṣọ funfun mọ́ọ̀dì lóru tó gbégbá dání pẹ̀lẹ́jẹ̀. Ẹ̀jẹ̀ kí ló wà ń bẹ̀? Ẹ̀jẹ̀ kí ló wà ń bẹ̀? Gbogbo wọn, ṣé èèyàn, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú? Ọ̀ láyé àtijọ́ náà ń lo ẹran tó fi ń ṣe ìrúbọ, náà ń lo adìẹ náà fi ń ṣe ìrúbọ. Ayé èsì èèyàn ni wọ́n ń lò. So ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Ṣé ẹni tí ó lè ẹni tí ó ẹni tó wọ́jú tó àti tún ìlú ṣe sọ̀rọ̀ lú òye, tí òun fẹ́ sọ̀rọ̀ pa Mohbad? Ẹ wò, Ọlọ́run nìkan la lè ké sí. Gbogbo wọn tẹ́ ń wò yìí, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Kò sí àbá sọ láti títí tí dọ̀la, wọn ò ní sọ kankan because gbogbo wọn lọ ní ẹ̀jẹ̀ lọ́wọ́, and ẹ̀jẹ̀ aláṣẹ tí gbogbo wọn ti ta sílẹ̀, òun náà ló ń ké lórí Nàìjíríà pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà ni àwọn olódodo tó máa pín bẹ́ẹ̀, òun ló ń ká wa lára because ẹ̀jẹ̀ ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù lù yìí, ó ti pọ̀ jù. So nípa tí ọ̀rọ̀ ẹ̀dẹ́ ẹ̀ sọ yẹn, ẹ wò, Ọlọ́run nìkan ló lè ṣe àárín yẹn. Ọlọ́run nìkan ló lè ṣe.
Ọlọ́run nìkan ló lè ṣe é.
Bẹ́ẹ̀ ni. Then ṣé mo lè dá sí ọ̀rọ̀ tá ti sọ previous?
Ah, ẹ lè dá sí, ẹ lè dá sí dáadáa.
Aha. Nípa Prime Boy àti Wùnmí. Ṣe rí Prime Boy, relationship tí Prime Boy ní pẹ̀lú Mohbad ó ju èyí Prime Boy ní pẹ̀lú Spending lọ. Ó dẹ̀ ní kankan tí ó ní kankan tí Wùnmí mú tó rí àbí tó lérò pé Prime Boy àwọn àti Mohbad pé ó mọ̀ ló ṣe fẹ́ frame Prime Boy at all cost. Kò ṣe dárúkọ Spending pé Spending lòún fura sí pópa Mohbad. Ṣèbí Spending tẹ̀lé wọn délé lọ́jọ́ yẹn, but Prime Boy tẹ̀lé wọn délé. Láì tí kò sọ pé Spending lòún fura sí tó fi jẹ́ pé Prime Boy ló ń ṣé mo pé Prime Boy náà sọ pé nígbà tí kọ́tù ti pọ́n kí Mohbad tó fẹ́ Wùnmí, àwọn ti jọ date ọ̀rẹ́ àtọ̀rẹ́ rí. So Prime Boy ti mọ, ó ti mọ one or two nípa Wùnmí. So Wùnmí ti mọ̀ pé òun ti serve sí Prime Boy lọ́wọ́ gan, tóun bá dẹ̀ ba image ẹ̀jẹ̀ kóun frame ẹ̀ àti afẹ́fẹ́ máa fẹ́ fùrọ̀ ń máa wà ń ta. Nígbà tó ní Prime Boy bá Mohbad jà ní show, kì í ṣe irú show yẹn ni Prime Boy ti máa bá Mohbad jà kí Prime Boy má ti wà kó bàbá yìí. Tó gbogbo wọn tó wà ń bẹ̀ yẹn, wọ́n á nà Prime Boy tó di ẹsẹ̀ pé kò ní lè dáwọ́ gbé mọ́. That's number one. Secondly, ibi tí ilé ayédè dúró yìí, kò sí kírú ìjà yẹn ṣẹlẹ̀ nírúbẹ̀ yẹn ká má rí evidence, video recording. Ó tiẹ̀ jẹ́ nìkan àbẹ́yàn méjì.
Tó tiẹ̀ tí wàá dáyé social media.
Bẹ́ẹ̀ni, ok, láti ìgbà tá a ti wà lórí ọ̀rọ̀ yìí, ta ló ṣe ta ló tiẹ̀ throw fídíò yẹn pé ok, fídíò bíi tí Prime àti Mohbad ti jọ léwọ̀ ẹ̀ṣẹ̀ níṣòro o, ẹ ẹ̀ lè rí ó dẹ̀ yín sì pé ẹni yìí bá Mohbad jà níṣò. So ó fẹ́ nail Prime Boy to the last extreme ni. Bọ́ọ̀lọ́ ló ní pé kí Prime Boy tí wọ́n kọ́ grant interview, káká ní kò grant interview kó tó lọ sínú ẹ̀wọ̀n yẹn ni àlọ́ ẹ̀ la máa gbọ́ o. A lè má ra bọ̀ ẹ̀ o.
Ẹnìkan ò ní gbábọ̀.
So nǹkan tí mo ní kí n dá sí nìyẹn, olóòtú.
Ah, ọ̀rọ̀ tí Sunday Igboho ńkọ́ tí wọ́n ní kí ààrẹ fà mọ́ra?
Ah, ṣé rí, mo gbàgbé, mo fẹ́ dá sí. Ṣé rí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho, kí bàbá yẹn fura.
Ok, ìyẹn Ìyẹn olóyè Sunday Igboho fúnra rẹ̀.
ló wà nílẹ̀. Kọ́ fura, tó bá ń gbọ́ program yìí, kí wọ́n fura. Time bomb ní time tó wà yìí.
Wọ́n lè má Wọ́n lè má gbọ́ wà, wọ́n tiẹ̀ lè má gbọ́ wà.
Time bomb ni wọ́n wà yìí. Kọ́ má finú wénú, kọ́ má lọ jẹ́wọ́ o. Èyí tó ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́, kọ́ kẹ́kọ̀ọ́ tó pọ̀ jù ń bẹ̀. Ìfẹ́ tá a fi àjẹ kò dénú o, ká bó ká pa jẹ ni. Bó ṣe dé yìí, tó yẹ pé lóòótọ́ ni wọ́n sì nífẹ̀ẹ́ ọmọ Oòduà lọ́kàn, kí wọ́n farabalẹ̀ kọ́ wo sàkún ọ̀rọ̀ kọ́ tó gbé ní ìgbésẹ̀. Torí ṣe rí àwọn tí wọ́n jó lórí wa tá à ń sọ yìí, tó lè Sunday Igboho bá fẹ́ sọ pé wọ́n fẹ́ padà sẹ́nu iṣẹ́, wọ́n á ta bá wọn because àwọn ní sponsor ìwà àbàjẹ́ nílẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí bó ṣe fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ tí wọn ò ní ta bá wọn. Tó kán fojú sílẹ̀, kán wo sàkún ọ̀rọ̀ kó tó gbé ní ìgbésẹ̀.
Kán fura.
Àmọ̀ràn fún wọn nìyẹn.
Kán fura.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni, Mr.
Bẹ́ẹ̀ lọ.
Oríyọmí, ẹ ṣé sà.
Alright, ẹ ṣé gan, ẹ máa bẹ́ túbọ̀.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú
Hello ma. Hello ma.
Hello, Alhaji.
Grandma rè o.
Compliment of the season.
Grandma ti wọlé, ẹ káàbọ̀ o.
Mo ti wọlé o. Ẹ kò fún everybody o. Ẹ ṣé o, God bless you.
Ẹ ra mà. Yes ma.
Ẹ kú sí mi. Ọ̀pọ̀ ẹ̀ la máa ṣe ní ilé ààyè. Bí Saturday ṣe jẹ́ last Saturday of the month lágbára Olúwa.
Àmín.
Tẹ̀ tó wà nínú ọdún yìí.
Àmín o.
Nìyẹn tó máa fi parí. Ẹ ṣé gan, mo kí gbogbo lé.
Àmín mà. Àmín mà.
Ọlọ́run á bá wa ṣe, kò ní rẹ̀ yín lágbára. Àwọn ọmọ.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí.
Ẹ káàbọ̀ sí orí ètò láti Benin.
Ẹ káàsán, ẹ káàtàárọ̀ sà.
Ẹ ṣeun. Ṣé Prince Fash ní àbí?
Bẹ́ẹ̀ ni, Fash ni bàbá.
Ẹ̀hẹ́n, Prince Fash láti Benin Republic.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ dá sí tòní.
Ó yá.
Àná mi ráyè sọ títí dáadáa.
Ok, ẹ bá wa dá sí one after the other.
Mo kọ́kọ́ kí yín, mo kí ayé Canada, mo kí DJ Babs, mo lè kí Àdùfẹ́. Ọlọ́run àdó ti gbogbo yín pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín.
Pẹ̀lú iléeṣẹ́ yóò ní jóná pẹ̀lú ògo Ọlọ́run. Ó ti ń da àìnídàámọ́ Ọlọ́run ní fi kàn yín pẹ̀lú ògo Ọlọ́run. Olólùfẹ́ mẹ̀kúnnù ní gbogbo ibi táwọn ọmọ yín náà bá rokùn rí sí àti tó ń rokùn rí sí orí àtìbẹ̀ jáde. Ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ, Aláàjì. Àkọ́kọ́ náà, kọ́kọ́ bẹ̀ látòrí ọ̀rọ̀ Aláàjì. Mo fẹ́ kẹ́ mọ̀ pé Mohbad kankan ti mọ̀ pé òun máa jáde láyé.
Ó ti mọ̀ fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ni, tẹ́ bá ń gbọ́ náà àwọn orin ẹ̀, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ní Mohbad, Aláàjì, message ni.
Message ni.
Ẹ bá gbọ́ kí ní a walking dead, kí ni tí mo pọ̀ tó ń pè é ní "I'm a walking dead"? Ìyẹn túmọ̀ sí pé òkú tó ń rìn.
Òkú tó ń rìn.
A walking dead, ìyẹn túmọ̀ sí pé òkú tó ń rìn. Bẹ́ẹ̀ni. Ẹ bá mi ṣẹlẹ̀ ní kejì, Aláàjì, mo rẹ́kẹ̀ mọ́ ṣe rí ikú tó pa Mohbad. Wàláhì, kò sí pé à ń dààmú ara wa bá ń ṣe wàhálà. Ikú tó pa Mohbad, ẹ pé tẹ́ bá gbọ́n tàbí Wùnmí tó sọ pé Mohbad gba ikú Liam kú ni.
Ok, bẹ́ẹ̀ ni.
Ẹ tó sọ pé ikú Liam ni Mohbad gbà kú.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀ ní interview.
Ṣé rí ohun tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí Mohbad ti mọ àṣírí ọ̀rọ̀ yẹn, ó mọ̀ pé ìgbésẹ̀ tí Mohbad ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí, Mohbad ń gbé gbèsè láti tú àṣírí òun fún ayé. Ó yẹ kó treat fọkọ̀ Mohbad. Tẹ́ bá ṣàkíyèsí, ẹ̀rí pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn boys tó wà nílé yẹn, níjọ́ tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n jáde. Àwọn míì lọ bank, àwọn míì jáde. Kọ̀sí mo gbọ́n tábì Yèyé Kúdí ní ìjẹrin àbí ìjẹfà tó ń sọ̀rọ̀ kan tó ń pè àwọn ọ̀pọ̀lọpọ̀ bíi mẹ́rin sí márùn nínú àwọn tó gbọ́dọ̀ Mohbad. Wọ́n ní ìgbà tó ṣẹlẹ̀, kódà àwọn gan ó yà wọ́n lẹ́nu pé bọ̀bọ́ yẹn ló ń jẹ́ kó yé wọn pé wọ́n mọ̀mọ́ treat fọ́kọ̀pù Mohbad látara pé ó fẹ́ fi ẹ̀sìn òun síta. Àwọn tó wá pè wá nà mọ́nu ilé báwọn wọn wá nà kọjá bó ṣe rán wọn àbí bọ́tí láàrin yẹn, aláwọ̀ àlá Ọlọ́run ló mọ báàrin yẹn ṣe rí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n yóò mọ̀ ń pa ikú Mohbad. Alájì, wàhálà ẹ̀rọ ni ó mọ̀ ń pẹ̀, wàhálà ẹ̀ ó mọ̀ ń pẹ̀. Ẹni tó ẹ̀gbọ́n tó pèlè kan, wọ́n sọ̀rọ̀ pé Wùnmí ò lè róòmù, kò lè rope ẹ̀ Spending, kò lè rope Spending, kò sọ̀rọ̀ pé kò sáṣì kankan lọ́wọ́ Spending. Kò sáṣì, Alájì, kò sáṣì kankan lọ́wọ́ Spending. Ọwọ́ Prime Boy gangan ní gbogbo àṣírí wà, because Prime Boy wọn àti Mohbad láti bẹ̀rẹ̀ láti pẹ̀pẹ̀ náà ti jọ wà, and he know a lot about Wùnmí. Gbogbo ìgbésí ayé ìṣẹ̀mí tí Wùnmí ti lò, Prime Boy mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Ọjọ́ tí Wùnmí dẹ̀, ọjọ́ tí Prime Boy wá gbọ́dọ̀ lọ sí show yẹn, Mohbad ti sọ̀pọ̀lọpọ̀ àṣírí fún Prime Boy tí Wùnmí dẹ̀ mọ̀. Òun ló fà á tí ó fi tẹ̀lé wọn lọ sí show, kó ṣàlè máa monitor gbogbo movement wọn, ìgbésẹ̀ tó fẹ́ gbé, tí Mohbad fẹ́ ṣe pẹ̀lú àti tó sọ fún Prime Boy yìí. Because okay, bàbá wo Bella Shmurda, close friend yìí.
Mohbad ni, bẹ́ẹ̀ ni.
Close friend jẹ́ pé wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń ṣe everything ni. Kíló tí ò pé? Ó ṣe jẹ́ pé Prime Boy ló pè kọ̀sọ́mọ̀ pé tó lè fàṣẹ sí lọ́wọ́, tó lè bó tẹ́ pàṣẹ òní tú nìyẹn. Òun ló jẹ́ kí Wùnmí gbọ́mọ kókó tẹ̀lé wọn lọ sí show. Ó fẹ́ mọ the next step tó fẹ́ take.
Sínú ọ̀tá ní kò tẹ̀lé wọn lọ ni Mohbad máa gba aṣọ ẹ̀ tẹ̀lé Prime Boy lọ sọ́dẹ̀ bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ ti dẹ̀ àbúrò ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ló ṣe tàwa lẹ́pẹ̀ láti ló ṣe fi ọ̀rọ̀ fi dájà lẹ̀ láàrin Prime Boy àti Mohbad kí Mohbad lè padà sílé. Wọ́n lè ráyè treat fọ́kọ̀ bẹ́ẹ̀ ni kọ́ lè treat fọ́kọ̀ pẹ̀ Bọ̀dé mọ̀ pé tó pamọ́ ojú Ọlọ́run tó. Lórí ọ̀rọ̀ ti Tinubu ìyẹn bẹ́ẹ̀, bàbá Tinubu gbàtà ń sọ pé kí wọ́n dá sọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ Nàìjíríà gan kan sì rí yanjú, kan sì rọ̀rọ̀ Nàìjíríà yanjú bàbá.
Ní táwọn èèyàn tiẹ̀ ń sọ fún wọn náà ni pé bóyá ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n dá sí ọ̀rọ̀ rẹ̀ gan ló ń fa bí wọ́n ṣe ń dàrú làwọn èèyàn tiẹ̀ ń sọ.
Wàláhì wàláhì, ó jọ gàdé kò jọ gàdé, ó ti fẹsẹ̀ méjèèjì lélẹ̀ gàdégàdé, because tẹ́ bá ṣàkíyèsí ẹni pé àgbà tó ń bá ti Nàìjíríà wà fara rọ mọ́.
Because
ojoojúmọ́ ló tún wá lè kókó ju
bí tòtò àsìkò ìgbà yẹn ni kinní yẹn fẹ́ bọ́ sí tó wá le gan. Wọ́n wá ní kí ló dé tí wọ́n jáde kán kúkú ti àdírẹ́sì Nàìjíríà pọ̀ ọ̀rọ̀ tí pọ̀ ọ̀rọ̀ Mohbad pé kán tiẹ̀ sọ nǹkan kan gẹ́gẹ́ bí president.
Bàbá ò lè dá sí i, bàbá bí lọ́fíìsì bàbá ṣe pé bí Tinubu ṣe wà jẹ́ pé àwọn gangan ló ń ṣèlú ni, àwọn kan ló ń darí wa. Bàbá ti dàgbà, bàbá ti dàgbà, bàbá kan ló ń darí wa. N tó bá sọ fún bàbá, bàbá ń ṣe. N tó bá sọ fún bàbá, bàbá ń ṣe. Ṣé bàbá tó ti rọ Nàìjíríà wo bàtán wọlé, epo tó ti forúkọ epo, ráìsì tí wọ́n, gàrí ò ṣe jẹ fún gàrí kò ṣe jẹ fún mẹ̀kúnnù mọ́ báyìí. Ẹ́ àfikọ́ ló ń gbà wá lájí o, àfikọ́ ló ń gbà wá ẹ̀mí ọ̀pẹ lóògùn Ọlọ́run success for Mohbad, inshallah bí kódà to life.
Àmín.
Ọlọ́run wọlé gbogbo àwọn abiyamọ, gbogbo àwọn tẹ́kùn ojúmọ́ wọn ṣe subscription, ẹlòmíì ò rówó jẹun. Wọ́n ṣàṣe subscription bí kò ṣàgbọ́ tó tún lọ what next. Ọlọ́run wọlá gbogbo, Ọlọ́run wọlá àwọn Ramadan tó ń bọ̀ lọ́nà yìí, pẹ̀lú ògùn Ọlọ́run ojú òní tiwa, pẹ̀lú ògùn Ọlọ́run a máa rí justice Mohbad. Lórí ọ̀rọ̀ Sunday Igboho bàbá, Pápá òfura.
Bẹ́ẹ̀ni. Pàpàjáná àjàjì.
Tó tó ṣe bí òwe bàbá, àfi kí bàbá fura. Bàbá ilé ìbá pa nítorí òní pa ni o. Mo wo program kan lólótù ní bíi last month, kọ́ lólótù ń bẹ̀bẹ̀ sí Tinubu pé kán jọ kán jẹ́ kí Sunday Igboho wọlé, pé ìṣòwò tí wọ́n tún Fúlàní tún fún pààyàn ní Òkè Ọya lọ́wọ́ yìí ní èmi ní ọ̀wọ́n òkè Ọ̀ṣun State mọ́ nǹkan kan yẹn kó lágbára. So pé kán jọ kán yẹ kí Tinubu gba Sunday Igboho láyè kó wọlé, kọ́ ẹgbẹ́ kọ́ máa wọlé kọ́ ni problem bọ́ sáà ìgbà yẹn náà. Tí wọ́n fi lọ káwọn mọ́lé kàn fi rí wọn pa. So àfìgbọ́n lè dé, àfi kí wọ́n ṣe kí ni, kí wọ́n rọra, wọ́n dẹ̀ má fi lóore nìkankan, wọ́n dẹ̀ má jẹ́ kẹ́ni kankan mọ movement wọn. Èyí tó bá lè ṣe kán ṣe, tó bá lè ṣe kán filẹ̀ lẹ́. Bàbá, Yorùbá ò ṣe gbèjà. It has been from the beginning. Yorùbá ò ṣe gbèjà, àwa gangan lọ̀tá ara wa, Yorùbá lọ̀tá Yorùbá. So ohun tí mo fẹ́ sọ láàrin ẹ̀ nìyẹn pé kí wọ́n fọgbọ́n ṣe, kí wọ́n lè ṣe pẹ̀lẹ́ kó tó bá fi nǹkan kankan. So ohun tí mo ní láti sọ nìyẹn, kẹ́ kí n fi àyè lẹ̀kẹ́ lómi náà nígbà
Ẹ ṣé gan ni, Prince Fash láti Benin Republic, ẹ ṣeun.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé láti ìlú
Hello, grandma.
Hello.
Nẹ́tíwọ́ọ̀kì yẹn ló sá lọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, ó sá lọ fẹ́ẹ́ ni wọ́n ní èsì ti kúkú.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò mọ̀.
Ẹ ṣé, God bless you. Ẹ ṣé gbogbo ilé, God bless you. Lákọ̀ọ́kọ́, kì í ṣe briefly kó tó tó sá lọ. Ṣe rí wàhálà tó wà níwájú Tinubu ń sìn, kò tiẹ̀ lè rántí anything, torí wàhálà tó wà níwájú ẹ̀, kò lè rántí anybody. Honestly, I'm telling you the truth, because àti sùn àti jí Tinubu gan-an, ọwọ́ Ọlọ́run ló wà, torí láàrin ọ̀tá gangan lòun wà tó yẹ yín. So pé kó wá dá sí tọ̀rọ̀ Mohbad yẹn, kò lè, mi ìròbó lè jọ, because tó bá máa dá sí, á ti dá sí. Lẹ́yìn tẹ́ bá tún máa wò lọ́nà kejì, ẹ̀ rí kó ti dá sí, because nígbà tí kíni yẹn ṣẹlẹ̀, ọmọ ẹ̀ gbowó lọ. Ṣé ọmọ ẹ̀ lè gbowó lọ kó má sọ fún bàbá ẹ̀?
Òótọ́ ni.
Àbí kò àbí?
Òótọ́ ni. Á jíṣẹ́ fún bàbá.
Ọmọ ò lè gbé adúrú owó yẹn lọ láti bàbá àṣàrí, ó dẹ̀ máa mọ̀. So gbogbo wọn náà mọ game tó ń play, but Ọlọ́run jù wọn lọ. Ṣé wàá rí nípa ti Sunday Ìgbòho, lóòótọ́ wọn ti wọlé, àmẹ́ni tí tó fún wọn ní right yẹn láti wọlé, ó lè jẹ́ Tinubu náà ni, ó lè jẹ́ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà lọ bá Tinubu. Gbọ̀ngàn tèmi kàn máa sọ fún wọn ni pé àlá tí ajá bá lá, inú ajá ló ń gbé. Àgbàlagbà ni wọ́n, ọmọdé là wà. Advice tí màá fún wọn nìyẹn. Àlá tí ajá bá lá, inú ajá ló ń gbé.
Kò ń ṣe gbogbo aṣọ lèèyàn ń sá sóòrùn. Nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe kó wà nínú wọn, kọ́ dẹ̀ ṣe kákàn dẹ̀ máa rí ni. Advice tèmi fún wọn nìyẹn. Ṣé wá rí nípa ti kí ni ìkẹta? Kí ni ìkẹta?
Méjì yẹn náà ti ní ti Tinubu.
No, ẹ sọ ti Tinubu, ẹ sọ ti Mohbad, ẹ dẹ̀ sọ ti Chief Sunday Igboho. Mi ìrántí mẹ́ta lẹ sọ. The first one tẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀, ṣé yẹ yín?
Bẹ́ẹ̀ni.
It will be good, it will be good tí gbogbo wa bá lè dìde. Ṣó yẹ yín? It will be good.
Ìyẹn ìwọ nìyẹn mà.
Tí gbogbo wa bá lè dìde, èyí tẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ti iná.
Ti generator yẹn, bẹ́ẹ̀ ni transformer tó supply bíbá yóò ti fẹ́ máa disturb wa lẹ́nu bí ọjọ́ mélòó kan sí. So la ṣe rò bẹ́ẹ̀ pé ẹ̀ẹ́dẹ̀ báwọn yẹn ti try fún àwọn èèyàn gidi gan. So la ṣe rò pé wẹ́ẹ́ tí gbogbo wa bá tábà tí ó bá táwọn èèyàn bá wish láti dìde, tábà dẹ̀ rẹ̀ nìkan tó lè volunteer gòkè ló generator yìí máa rà fún yín, tó bá dẹ̀ rà, ká announce ẹ̀ pé ẹnìkan ti rà fún wa o. Ṣùgbọ́n pending the time tó bá wu oníkálukú láti máa dá sí, dá sí, dá sí.
It will be good, it will be good no. So èmi náà ṣe mo fọwọ́ sí pé it will be good. Ọlọ́run á dẹ̀ ràn everybody lọ́wọ́.
Àmín, mama.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
So kò dẹ̀ kí ń ṣe yẹn nìkan, but bóyá tí bá tún dá sétò, màá tún sọ kejì náà. Kò ṣe yẹn nìkan, kí n lè fẹ́ lómi láàyè. God bless you. Bàbá dé bọ̀, ó dàbọ̀.
Ẹ ṣeun.
Yeah, bye.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́.
Olúwa ṣeun o, Aláàjì.
Hello ma.
Ẹ rọra sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àti ẹ̀yin gbọ́ngàn ẹkú ètò.
Ẹ ṣeun.
Ọlọ́run àdé máa fún wa ṣe.
Àmín, àmín.
Pátápátá mo kí Jídé Bàṣdé, mo kí bàbá àgbà, mo kí Akéwìwà àti Àdùfẹ́. Bó tilẹ̀ jẹ́ pọ́n bó àwọn ètò, mi ò bínú.
Ẹ má bínú.
Sí problem. Àti ẹ jẹ́ kí sáré dá sétò. Ṣe rí lórí ọ̀rọ̀ bàbá Tinubu tẹ sọ, ṣe rí wẹ́ bàbá náà ń try tiwọn náà, òun náà ń try. Akọ̀lẹ̀ má rí ètò èmi mọ̀ pé ìgbìyànjú wọn náà kò ní já sásán lórí Nàìjíríà. I know that very sure.
Àmín.
Gbogbo tó wà lọ́rùn tiwọn gan pàápàá gan náà, ah, ó tó lọ́tọ̀. Ṣé pressure tí gbogbo Nàìjíríà fún wọn ni àbí tètè wà lẹ́mìlì gangan ló fẹ́ dá sí? It is well. Ohun tí mo mọ̀ ni pé Ọlọ́run á gba gbogbo ògo lágbára Ọlọ́run. Ṣé wá rí ti kí ni ẹlẹ́kejì yẹn náà?
Ìyẹn ti olóyè Sunday Igboho.
Ṣé bàbá Sunday Igboho, in fact, mo wò wọ́n láàárọ̀ yìí, mo wo program wọn láàárọ̀ ìgbà kan sí màmá wọn tó ń bọ́ síta tó ń mo rí bí wọ́n ṣe ó tó stage kan gan mọ́ yẹn kọ́ fẹ́ lè máa sunkún. Ṣé you understand? But ìgbìyànjú náà làwọn náà wọ́n gbà gbogbo ìgbìyànjú wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí grandma sọ nísìnyí wípé ohun tí wọ́n bá máa ṣe kọ́ máa jẹ́ kó máa wá, kọ́ máa sọ fún ẹnì, because Nàìjíríà, ìjà Yorùbá ò ṣeé gbé. Aláàjì, ìjà Yorùbá ò ṣeé gbé. Ọlọ́run ọba nìkan, òun nìkan lolùgbèjà wa nílùú Nàìjíríà yìí. Ọlọ́run ọba nìkan lolùgbèjà wa. Tàtú wá rí èèyàn kan ìlà wọn ò fẹ́ kó da, òun náà ni wọ́n ṣe ń gbógun ti bàbá Sunday Igboho. Mo dẹ̀ mọ̀ pé ní àṣẹ ti Èdùmàrè, Ọlọ́run ọba kò ní fún gbogbo àwọn amọ̀kòṣèkà, kò ní fún wọn ṣe lágbára Ọlọ́run. Ṣé wá rí ti ọ̀rọ̀ Mohbad? Ṣe rí Wùnmí? Ẹ wò, ẹ jẹ́ ṣe rí ọkọ̀ tiẹ̀ sáwọn kan lórí àmọ́ bó ṣe wà, kò sí ọ̀rọ̀ kankan lórí ẹ̀mọ́ because àṣírí ti tú náà rẹ̀ jẹ́ àlàjì. Àṣírí ti tú, òun gbọ́dọ̀ kàn ń wá ibìkan láti forí sí i. Kò àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́, àṣírí fùrọ̀ adìyẹ. Kò sí kankan tó fẹ́ fi àwọn boys yẹn, kò sí kankan tó spending ni o, Prime Boy ni, kò sí kankan tó fẹ́ fi wọ́n ṣe because àdúrà ní ká máa gbà fún wọn pé kọ́lọ́run ọba kó ṣàlọ́ra àwọn ọmọ méjèèjì yẹn, àwọn boys, kọ́lọ́run ọba kó lọ́ra ẹ̀mí wọn títí títí kọjá àti ìgbà corona inquest àti ẹ̀yìn corona inquest o, kọ́lọ́run ọba kó Ọ̀rọ̀ wà, àṣírí ti tú already.
Kó lọ́ra ẹ̀mí wọn.
Kò sí nǹkan kan tó fẹ́ ṣe, kò sí nǹkan kan tó fẹ́ ṣe mọ́. Ẹ gbọ́ gbogbo orin tí bọ̀bọ̀ tí Mohbad tó ń kọ́, gbogbo orin tẹ́bí ṣe. In fact, I feel like, in fact, mo ti ẹ̀ ń sunkún lọ́kàn mi ni because wọ́n ti pa ọmọ ológo, wọ́n ti pa ọmọ ológo, wọ́n kàn pa ọ̀rọ̀, in fact, wọ́n pa ọ̀rọ̀ mọ́ bọ̀bọ̀ yẹn nínú. Mo ní dẹ̀ ti rí, ó ti mọ̀, ó ti mọ̀, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe, kò sí nǹkan kan tó fẹ́ ṣe mọ́ báyìí o.
DNA test yẹn is a must. Mo wo program kan lánàá, wọ́n ní bóyá adífà àbárífà, bọ̀bọ́ yẹn sọ ọ̀rọ̀ aláàjì. Tẹ́ bá wo fídíò yẹn, bọ̀bọ́ yẹn sọ ọ̀rọ̀, ah, ó sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló dẹ̀ ń gbéhùn mi ṣe pé gbogbo nǹkan tó dẹ̀ sọ̀rọ̀ ló dẹ̀ máa lágbára Ọlọ́run, because kò sí ibi tó fẹ́ wọ̀, kò sí ibi tó fẹ́ wọ̀. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn sílẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run bá ti jà fún Mohbad already. Ó dẹ̀ mọ̀ pé òtítọ́ òtítọ́ ló máa lékè, ló máa lékè irọ́ lágbára Ọlọ́run. Gbogbo wọn àti gbogbo àwọn ọba tó wọ́n tó dìde sí gbogbo wọn pátápátá, Ọlọ́run ọba ó ti pa wọ́n lẹ́nu mọ́. Ìjà eléyìí àti gba kíní eléyìí lọ lágbára Ọlọ́run. Eléyìí mo bá délé eléyìí, Ọlọ́run ti fún wa ṣe, Ọlọ́run ti fún wa ṣe lágbára Ọlọ́run.
Ẹ ṣé.
Àdúrà dẹ̀gbà tí generator wa lágbára Ọlọ́run, èmi náà support.
Àmín.
Ẹ jẹ́ kí gbogbo wa apá, Ọlọ́run máa ràn wá lọ́wọ́ lágbára Ọlọ́run, because gbogbo wa náà là ń gbọ́ ètò yìí náà tó wá ń sùn.
Àmín.
So tí ẹni tí ẹ wò ní sí láti jẹta lèmi tí wọ́n láti wọlé láti pè sórí ètò, torí pé kò sí generator, kò sí nǹkan jẹ.
Bẹ́ẹ̀ ni o.
Mo rí pé generator ẹ̀ ẹni tó sì dìbò, mo tún pé ìgbàlá ti ṣe ti kúrò lórí ètò.
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo rán ọmọ mi lọ sí sùn wà lọ́nà bẹ́ẹ̀ ló ṣàǹkà mi lára wọn ẹ ti kúrò lórí ètò nítorí pé mo ṣàfẹ́ dá sétò.
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo dẹ̀ nígbàgbọ́ wípé lágbára Ọlọ́run, àwọn Ọlọ́run ọlọ́lá lọ́wọ́ aláwà ní kí èṣù èdè Ọlọ́run á dẹ̀ fún gbogbo àti lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. A ti bẹ̀rẹ̀ láti ní báyìí, ẹ tó bá fẹ́ dá sí i láti open floor fún generator yẹn.
Ẹgbẹ́ màkà nọ́mbà, ẹ máa ju àká nọ́mbà sí mi. So tó bá ti ṣe gbogbo wa, gbogbo wa náà la ẹrú gbogbo wa ni. Kí èṣù èdè yìí ti gbogbo wa ni, gbogbo wa náà la jọ máa dá sí.
Ẹ ṣe mà. Tí gbogbo wa ni o. Bẹ́ẹ̀ ni mà.
Mo kí gbogbo yín pátápátá, mo kí dídá pé mo kí yín, ẹ ṣe ẹ̀kọ́ ètò, àdúrà wa gbà wọ́n.
Ẹ ṣe mọ́ mi. Ìyá wa òkè, ìyá wa òkè, àbí ṣé mo rántí orúkọ yín?
Ẹ ṣeun gbà láti. Òkè Fọlákẹ́ òkè. Ẹ ṣeun sà. Fọjọ́ ẹ̀rù ọ̀fẹ́ náà ní láti Amẹ́ríkà.
Ẹ ní Mrs Fọlákẹ́ Ọ̀kẹ́
Láti Amẹ́ríkà bẹ́ẹ̀ náà.
láti Amẹ́ríkà. Ẹ ṣe gan ìyá wa, ẹ ṣe mà.
Àdúrà wa gbà. Ẹ ṣeun.
Ẹyẹ tí ó ṣe bí ọ̀kín ò sí nígbó. QH Radio ní bàbá wọn. Irú kan ò sí láwùjọ òkúta. QH Radio ta lẹ́nu.
Ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀ lẹ́mà o.
Ẹ ṣàlájì, mo kí yín o, àkú òpin ọ̀sẹ̀ yìí o.
Yes ma, ẹ kúrọ̀ lẹ́. Àwa nìyẹn, àwa nìyẹn, ẹ ṣe mà.
Ẹ̀mí wa sọ̀pọ̀ rẹ o.
Àmì mà tó olélè yìí àti gbé tuntun dé o.
Mo kí gbogbo yín ní stúdíò ń bẹ̀ yẹn.
Yes ma.
Kò ní rẹ̀ yín o.
Àmì.
Ogun ológun kò dẹ̀ ní di ti yín o.
Àmì mà.
Ẹ̀ ní rẹ̀rù ẹlẹ́rù.
Àmì, àmì.
Ẹ nípa ti ọ̀rọ̀ Nàìjíríà pẹ̀lú bàbá Tinubu, nǹkan tí tó ti bàjẹ́ years back náà retí bàbá pé kó tún ṣe níṣẹ́jú kan pẹ̀lú gbogbo nǹkan tó bàjẹ́, gẹ́gẹ́ bí màmá tó sọ̀rọ̀ gbẹ̀yìn pé nǹkan tó wà lórí ẹ̀ ó ju ọ̀rọ̀ Mohbad lọ. Ṣẹ́rí Nàìjíríà, ó pẹ́ tí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ti ń ké fún ẹ̀san. Ẹ̀ṣẹ̀ wa ní Nàìjíríà ó ju ti Sódómù àti Gòmórà lọ tọ́lọ́run fi pa wọ́n run bẹ́ẹ̀. Àánú la kàn ní, a rí àánú torí pé àwọn kan ń gbàdúrà lọ́sàn-án àti lóru fún orílẹ̀-èdè Nàìjíríà. If not, ó yẹ kọ́lọ́run kó ti ṣe ìdájọ́ lórí orílẹ̀-èdè yẹn. Ṣe rí gbogbo nǹkan tó wọ́n gógó, torí mò ń follow program, mo dẹ̀ mò ń ka àwọn ìròyìn, mò ń gbọ́ àwọn ìròyìn. Àwọn ìjọba wa bẹ̀rẹ̀ láti orí local government títí dórí àwọn gọ́vnà yẹn, itú tó ń fi orílẹ̀-èdè Nàìjíríà pa òun ló ń lọ yẹn. Ex-governor Abia ní last week àbí nǹkan kan ní Brekete ń sọ ọ̀rọ̀ ẹ̀, olóòmọ̀ tó àṣírí ẹ̀, olóṣùgbọ́n fẹsẹ̀ revive $800 million náà bá nínú sakasaka nínú ilé ẹ̀. Kí ló fẹ́ fi ṣe? Ìyá dẹ̀ ń jẹ Nàìjíríà. Kí ló fẹ́ fowó yẹn ṣe? Bí gbogbo wọn ṣe kó nìyẹn o. Subsidy tí Bọ́lá Tinubu mú kúrò ìmídélé tó débẹ̀, àwọn owó tó ń rí tán ríre, ó ń pín owó yẹn padà sí state kọ̀ọ̀kan. For example, Àwọn tó ń gba 3 billion lóṣù, allocation wọn ó increase ẹ̀ sí bíi 9 billion, ṣùgbọ́n kò sí nǹkan kan tó farahàn wípé àwọn gómìnà yìí ń gba owó.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́.
A ṣì ń tẹ̀wájú lórí ètò eléyìí tá a pè ní current affairs ni ọ̀rọ̀ pọ̀ tí à ń bá lọ tẹ́lẹ̀. Ẹ̀ mọ́mì wa tí wọ́n sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan yẹn, ó ní nǹkan tí wọ́n bá wa sọ tó dẹ̀ jẹ́ pé ó ṣe kókó, bẹ́ẹ̀ ló ṣe pàtàkì. Ẹ ló mà, ẹ máa bọ́rọ̀ bọ̀ mà.
Network yẹn ní sà.
Ẹ máa bọ́rọ̀ bọ̀ mà.
Ẹ ṣé, mo dúpẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà, àdúrà nìkan máa gbà. Èmi mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ṣì máa dáa, orílẹ̀-èdè Nàìjíríà ó sì máa dáa. Bọ́lá Tinubu, ààrẹ wa, bó dá sí ọ̀rọ̀ Mohbad bí ò dá sí i, mo mọ̀ wípé ìdáláre dájú, justice dájú fún ẹni àmì òróró Ọlọ́run yẹn, ìyẹn ìmọ́lẹ̀ ìlérí Olúwa. Mo mọ̀ wípé kò síbi tí àwọn ènìyàn yìí lè sá lọ. Ọwọ́ Ọlọ́run ká wọn, ọwọ́ Ọlọ́run wà ń bẹ̀, wọn lè mélé jẹ. Bẹ̀rẹ̀ látòrí ìyá Mohbad, gbogbo wọn náà máa gba ìdájọ́ lórí ọ̀rọ̀ Mohbad, because nínú program kan tẹ́nìkan ṣe, wọ́n ní ìyá Mohbad wà níbẹ̀ lọ́jọ́ tí Mohbad kú. Ìgbà tí bàbá Mohbad máa gbọ́ lórí tàbí tán ti sọ pé igbákàwọ́ kan tí ìyá Mohbad tó rọ̀ mọ́, gẹ́gẹ́ bó ṣe sọ ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé ó dì mọ́ òun, ó camouflage bàbá Mohbad ni. Iye wọn tán náà wà nínú ilé lọ́jọ́ yẹn, wọn lè mú jẹ. Àwọn tí wọ́n sí nínú ilé tán ní ọwọ́ sí ọ̀rọ̀ ikú Mohbad, wọn lè mú jẹ. Ẹni yẹn, ẹni tó lọ́mọ, amọ̀pá lágbára ló lọ́mọ, ṣùgbọ́n kò sẹ́ni tó lágbára tó Ọlọ́run. Instead tó fi pa ọmọ yìí tán, gang up tán fi pa, ìṣe ló yẹ kó gba Wùmí, kó pe Mohbad wípé, "Àbúrò mi, mo fẹ́ gbàyàwó ẹ̀, mo fẹ́ gbàyàwó ẹ̀, mo fẹ́ fi ọwọ́ ọlá." Kó dẹ̀ bẹ ọmọ yẹn, kó ránṣẹ́, kó pè é, kó bí ọmọ yẹn. Bóyá tọmọ yẹn bá jóbìnrin, bóyá ìbámọ̀ gbà á, ṣùgbọ́n torí pé jókùnrin, ó dẹ̀ ní ìdí ọkùnrin, ibẹ̀ yẹn ló ti yẹ kó tu Mohbad nínú, kó tu lójú, instead tán fi gang up, tán fi pa ọmọ yìí. Ikú Liam, Ni Mohbad gbà kú o, kí Liam lè wà láyé, kó lè jẹ́ kó lè padà sí ààfin lọ́jọ́kọ́jọ́ tó bá yá náà ṣe mú ẹ̀mí Mohbad kúrò. Mohbad dẹ̀ ti mọ̀ wípé ọmọ yẹn kò ń ṣe ọmọ òun, torí ìgbà tó lọ sí embassy láti lọ apply fún Canada visa, wọ́n ṣe test fún ọmọ yẹn. Ibẹ̀ ni Mohbad ti mọ̀ wípé ọmọ yẹn kò ń ṣe ọmọ. Ó kàn jẹ́ pé ọmọ tó ní sùúrù tó lè gba ìyà mọ́ra. Ibẹ̀ yẹn ló ti yẹ kípìnyà dé bóun àti Wùmí, ṣùgbọ́n àkọọ́lẹ̀ ti gbẹ. If not, àkọọ́lẹ̀ ó ti gbẹ pé bó ṣe máa rìn nìyẹn. Bí bẹ́ẹ̀ kọ́, ọkùnrin wo ló lè gbarú ẹ̀? Ọkùnrin wo ló lè gbarú ẹ̀? Gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ ní orí ikú Mohbad, gbogbo wọn náà máa jìyà ẹ̀ o. Pásítọ̀ tó gang up tó lọ fọ́ báǹkì, kò ń ṣe pé bóyá torí bí gbòòrò ṣe rí o, èrò ọkàn ẹ̀ ní o. Nǹkan tí èèyàn bá rò síkù lọ ti ń pa á mọ́ o. Kò dẹ̀ ń ṣe gbogbo àwọn tá ń pè ra wọn ní fúnra wọn ní pera wọn ní pásítọ̀, kò ń ṣe gbogbo wọn lọ́lọ́run pè. If not, tó bá jẹ́ pé Ọlọ́run ló pè é, báwo ló ṣe yẹ kán bá pásítọ̀ nídìí pé fọ́ báǹkì? Èmi náà ka, mo ka news yẹn, mo ka news yẹn.
Ẹ̀yin náà kà á.
Ọlọ́run kọ́ ló pè. Mo ka news yẹn, bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́ lèmi náà rí kà. Bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́ lẹ́ni mo rí kà. Ó ń dojú ti àwọn tí Ọlọ́run pè.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń ba orúkọ Ọlọ́run jẹ́, tó ń gbà wípé kán forúkọ Ọlọ́run máa jalè. Ṣùgbọ́n ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn lọ́lọ́run máa máa mú wọn tó máa máa ṣèdájọ́ wọn.
Àmín. Àmín, àmín.
Ṣùgbọ́n wá ku gọ́fúnà tó máa fọwọ́ sí ọ̀rọ̀ ikú yẹn, torí gbogbo àwọn tí wọ́n ti dájọ́ ikú fún, àríbi tán ti pa wọ́n o. Àgbọ́ pé wọ́n pa wọ́n o.
Akẹgbọ̀n kan dájọ́ ikú fún wọn ni.
Wọ́n dájọ́ ikú fún wọn ni. Ìjọba míì dẹ̀ lè padà yìí tán máa gba freedom wọn. Ìyẹn gan ó adájọ́ ti ṣiṣẹ́ tiẹ̀, ó kù sọ́wọ́ gọ́vnà láti fọwọ́ sí i, because tí gọ́vnà bá fọwọ́ sí ọ̀rọ̀ ikú yẹn, wọn lè lọ pa wọ́n. Adédoyin sì báyìí, a gbọ́ wípé wọ́n dájọ́ ikú fún, àgbọ́jọ́ tọ́pá, ó sì wà láàyè, ó sì ń jẹun. Ibi tí problem wà náà nìyẹn. Kò sí gọ́vnà tó máa fọwọ́ sí i láti jọ́ǹgbà tí ayé Oyènúsì
Láyé ọjọ́ sí.
Àwọn láyé ọjọ́ sí, bọ́ bá ṣe dájọ́ ikú fún wọn náà, kó wọn lọ fíìdì.
Gbogbo àgbáyé dẹ̀ máa fojú kàn gbọ́n bá yẹgi fún wọn.
Wọ́n wá bẹ́ẹ̀ ni tán fẹ̀yìn wọn ti gbà á, ta ní kan sọ last message wọn, wọ́n á dẹ̀ so mọ́, wọ́n á so wọ́n máa gbà á. Àìṣe ìdájọ́ yẹn délẹ̀délẹ̀ ó ń jẹ́ kí búburú pọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n mo mọ̀ wípé Nàìjíríà ṣì máa dáa.
Àmín, ẹ ṣe yá wa.
Ọkàn mi balẹ̀ wípé Nàìjíríà ṣì máa dáa. Ẹ ṣe ẹ̀kọ́ ètò, mo dúpẹ́ pé ẹ gbà mí láyè.
Ẹ ṣe mọ́ mi wá. Ẹ ṣe mọ́.
Ó dà sà, yes sà.
Ẹyẹ tí ó ṣe bí ọ̀kìn ò sí nígbó. QH Radio ní bàbá wọn. Irú kan ò sí láwùjọ òkúta. QH Radio ta lẹ́nu. QH Radio nílùú Accra ní Ghana sí gbogbo àgbáyé. Ètò àṣà lóríṣiríṣi. Àwa ní bàbá. Eré ìdárayá. Àwa ní bàbá. Ètò ọ̀rọ̀ òṣèlú kan. Àwa ní bàbá. Ìròyìn àsìkò sẹ́. Àwa ní bàbá. Kápolówó ọjà kó tà wàrà. Àwa ní bàbá. Ẹyẹ tí ó ṣe bí ọ̀kìn ò sí nígbó. QH Radio ta lẹ́nu.
QH Radio, òkè òkè ní tiwa.
Kí gbogbo
Ẹ kalẹ́ o.
QH Radio. Hello.
Ẹ kalẹ́ mà.
Hello. Ẹ̀ka lẹ́dá di ẹkú ètò.
Yes ma, apá abúlé tí kò wá yìí.
Láti ìlú Tàló ni. Láti ìlú Tàló.
Láti orílẹ̀-èdè Italy.
Olúwafẹ́mi Olódùmarè. Bẹ́ẹ̀ ni sà.
Láti Ìtàló ní Italy.
Ẹkú ètò. Bẹ́ẹ̀ ni sà o.
Ẹ ṣeun.
Adára fún yín sà. Mo kí dádì wa ayé bọ̀bọ̀. Mo kí Jídé Báàsì. Adára fún yín sà. Mo kí sísà mi
Akéwì àníwá yín sí o.
Àmín.
Iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín o.
A máa rí yín bá àníwá yín sí lágbára Ọlọ́run.
Àmín.
Gúrúùpù wa náà yóò máa gbòòrò sí nínú ọlá nínú àlàáfíà.
Àmín o, àmín o.
Mo kí àwọn girama, mo kí àwọn dájú láti Àbújá, mo kí bọ́dà wa láti ìlú Èkó, gbogbo yín pátápátá ni mo kí o.
Ẹ ṣé.
Ẹ̀ẹ́d náà fẹ́ dá sóko nípa.
Ó yẹ bá wa dá sí.
Nípa ti tàwọn ìjọba wa, ti ìdájú wa Tinubu, Ọlọ́run lẹ́dùnmarè á túbọ̀ ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó gbọ́dọ̀ ti bàjẹ́ láti ẹ̀yìn wá. Mo mọ̀ pé kì í ṣe jọ́sí bàbá náà bá dúró ló máa tún ṣe díẹ̀díẹ̀ ni. Ìrànpọ̀ náà á ràn wá lọ́wọ́, á sì wá lẹ́yìn.
Àmín o.
Mo mọ̀ pé gbogbo àwọn tí ó wà tán wà lórí oyè tẹ́lẹ̀ tí wọ́n ti kó gbowó wa jẹ, Ọlọ́run á gbẹ̀san wa lára wọn agbára Ọlọ́run. Ẹ̀san wa lọ́nà máa gbà ní ìlọ́po ní ìlọ́po tó ń fara ní wa, tó ń jẹ́ ká máa ṣerú nílùú nílùú. Mọ̀kọ́ náà á gbẹ̀san wa ní ara wọn lágbára Ọlọ́run. So nípa tí ọ̀rọ̀ Wùmí, agbára Ọlọ́run ọba tó ṣí lápọ̀jù òní tó tún máa ti ní àdúgbò ẹ̀, Wùmí ò lè mú jẹ gbé, àṣírí ò lè bò, àṣírí ò lè bò. Gẹ́gẹ́ bí àwọn mọ́mì wa ṣe máa ń sọ girama pé ọmọ rí igbá kì í rí ìdíjókòó, Wùmí ò lè rí ìdíjókòó, kò lè sinmi agbára Ọlọ́run. Mo mọ̀ pé ìmọ́lẹ̀ náà ò sí ní o, mọ̀ pé jọ́ tí ìmọ́lẹ̀ bá rí jọ́jú ẹ̀ tó bá rí justice for Mohbad, mọ̀ pé jẹ́ náà lòun náà máa sinmi, àṣírí ogun pátá ló máa tú lágbára Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ̀jọ́ ká bá àwọn prime boy àti kejì ẹ bá wọn sọ̀rọ̀ pé ká wà careful, mọ̀ pé àbọ̀ Ọlọ́run á wà pẹ̀lú wọn lágbára Elédùmarè. Ìlú Ghana ò ní bàjẹ́ o. Àwọn náà ń bọ̀ ń Ghana o, dádì Aláàjì, à ń bọ̀ ń Ghana o, àwọn náà ń bọ̀ ń Ghana láìpẹ́. Ó kí gbogbo ilé o, ẹ pé ètò. Yes sir, God bless you sir.
Ẹ ṣé gan ni, ẹ ṣeun.
Ó dàbọ̀.
Ẹyẹ tí ó ṣe bí ọ̀kìn ò sí nígbó. QH Radio ní bá.
Ẹni pé nǹkan tí à ń yiri wo àti nǹkan tá à ń gbé yẹ̀wò tí gbogbo àwọn ẹ̀dẹ́ ń fi èrò ọkàn tiwọn náà ránṣẹ́, òun náà ni pé justice for Mohbad yẹn náà, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn ò dákẹ́? Ọ̀rọ̀ yẹn lè débi pé àwọn èèyàn fi wá tó rántí, wọ́n tó rántí ẹ̀ débi wípé àfi kíjọba kájọ bóyá tí wọ́n bá tiẹ̀ lè ran àwọn èèyàn lọ́wọ́ láti béèrè justice fún Mohbad yẹn, wọ́n ní bóyá ó lè padà ran ọrọ̀ ajé Nàìjíríà lọ́wọ́. Ṣe mọ̀ pé àròkàn òun náà ló fà á? Ṣùgbọ́n nǹkan tá a máa ṣe ni pé ẹ jẹ́ ká dá ìpè yẹn dúró bí náà máa pàdé ní abala kejì lórí ètò láìpẹ́ láì jìnnà. Lórí eléyìí tá a wá sọ yìí, tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé ó ti ń pè tí ò dẹ̀ wọlé, ẹ lè send the voice note yìí, ìyẹn náà máa lọ ní people's opinion. Meanwhile, kó tó di people's opinion, abala kejì ètò yẹn sì tún máa wáyé, but for now ẹ jẹ́ ká dá dúró báyìí. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà láti ń kàn sí yín. A tún pàdé o tó bá di ní abala kejì. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.